Tójú mi rí láyé fún ògo Ọlọ́run ni. Ohun tójú mi rí láyé fún ògo Ọlọ́run ni. Ohun tójú mi rí láyé fún ògo Ọlọ́run ni. Ìyà tó jàrọ̀ Jésù yìí fún ògo Ọlọ́run ni.
Mi ò gbọ́.
Ohun tójú mi rí láyé fún ògo Ọlọ́run ni. Ìyà tó jàrọ̀ Jésù yìí fún ògo Ọlọ́run ni. Ohun tójú mi rí láyé fún ògo Ọlọ́run ni. Ohun tójú mi rí láyé fún ògo Ọlọ́run ni. Ìyà tó járọ Jésù yìí o fún ògo Ọlọ́run ni. Ìyà tó jẹ mí láyé ẹnu ò lè sọ tán. Ohun tójú mi rí o ẹnu ò lè sọ tán. Ọjọ́ tí wọ́n bí mi sáyé, ọmọ méjì ni wọ́n bí mi. Èmi ní Táyé Lòlú, èkejì mi ní Kàìndé. Ẹ̀bà tẹ́tí kẹ́gbọ́n mi o, ẹ wá gbọ́ sítórì mi. Ọjọ́ tí wọ́n bí mi sáyé, ọjọ́ ńlá gidi lọ́jọ́ yẹn. Yúṣèjì ní Ìbàdàn ò ní wọ́n bí wá sí. Àṣetì ń bá tún láyé ń padà jẹran tó jẹrin lọ. Ọjọ́ tí wọ́n bí mi sáyé, Yúṣèjì ní Ìbàdàn ò ní wọ́n bí wá sí. Èmi arọ Jésù, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ rí ó ṣẹlẹ̀ ní ìṣèjì. Ọ̀gá Yúṣèjì pátápátá wọ́n ló wá sàlẹ̀ lọ́jọ́ yẹn pé mo gbọ́ pé wọ́n bí ìbejì ìyẹn ní wọ́ọ̀dù yìí. Nígbà tó sọ̀kalẹ̀ wá, ó bá mi lẹ́gbẹ̀ẹ́ màmá mi, ó bá kọ́ńdé mi, ìyẹn lẹ́gbẹ̀ẹ́ màmá mi. Ọlọ́mọ ló dára tó báyìí, ọmọ ló fàìn tó báyìí, ọmọ yìí dẹ̀ dára, kí ni ẹ̀bùn tí mo máa fún un?
Máa gbọ́rọ̀ lẹ́nu ẹni ọ̀wọ̀ arọ Jésù Evangelist Taiwo Òní, máa gbọ́rọ̀ agbára lẹ́nu wọn.
Ó ní bàbá mi ń kọ́, bàbá mi ò níṣẹ́ lọ́wọ́, bàbá mi kàwé gidi gan, kò má ríṣẹ́ fi ṣe. Má pe dádì mi wáṣẹ́, kó mọ bá wọn ṣiṣẹ́ nítorí àwọn ìbejì o, kó mọ bá wọn ṣiṣẹ́. Wọ́n gba bàbá mi ṣiṣẹ́ torí ọmọ méjì, wọn ò gbowó lọ́wọ́ bàbá mi, wọ́n gba bàbá mi ṣiṣẹ́ ni wọ́n bá gbé wa délé. Ìyẹn lọ́jọ́ ọjọ́ yẹn, gbogbo ará àdúgbò ni wọ́n kí bàbá mi. Bí wọ́n ṣe kí bàbá mi táyé, wọ́n tún kí mọ̀mọ́ mi wípé ẹ kú ewu ọmọ tí àwọn ìbejì. Ìgbà tí wọ́n gbé wa délé, bàbá mi jáde síta, ó lóun fẹ́rẹ́ nìkan. Bàbá arọ Jésù, kí bàbá mi tó padà dé, ńṣe lára ń gbóná, ara Táyé Lolú gbóná, ara Kàǹdé ń gbóná. Wọ́n ní kán dá wa padà sí ibi wọ́n bí wá sí. Wọ́n gba abẹ́rẹ́ fún mi, wọ́n gba abẹ́rẹ́ fún kejì mi. Àyọrísí abẹ́rẹ́ yẹn ló fa ẹsẹ̀ mi. Nígbà tí mo gba abẹ́rẹ́ tán, ọwọ́ àwọn ti rọ.
Mo mọ̀ kẹ́ ẹ tó máa sọ pé ńgbà tẹ́ gba abẹ́rẹ́ tán. Àárọ̀ Jésù ń bẹ níbí, ẹni ọ̀wọ̀ ó ń bẹ níbí. Ó ti pẹ́ tí wọ́n ti ń kọrin. Wàá gbọ́ wíríwíri lẹ́nu wọn lọ́sàn-án òní. Ẹ gbóhùn sókè, àyè fẹ́ gbọ́ yín.
Nígbà tí a gba abẹ́rẹ́ tán, ọwọ́ mi ti rọ, ọwọ́ mi dẹ̀ ti rọ, ẹsẹ̀ mi dẹ̀ ti rọ, èmi àti Kàǹdé mi lọ́wọ́ wa ti rọ. Ìyá mi káwọ́ lérí, ó bẹ̀rẹ̀ sí mi sọ̀kún. Níbo làárọ̀ ti wá? Níbo lèyí ti wá?
Torí nínú ran bàbá mi kò mọ̀ sárọ̀ níbẹ̀, nínú ran mọ́mí mi gan kò mọ̀ sárọ̀ níbẹ̀, ni wọ́n bá gbé wá délé ìyẹn lọ́jọ́ ọjọ́ yẹn. Bí bàbá mi ṣe wọlé, wọ́n ní pé kí ló ṣẹlẹ̀? Ó lágbà abẹ́rẹ́ fún bèjì lọ́wọ́ wọn fi rọ, ọwọ́n dẹ̀ ti rọ, ẹsẹ̀ wọn dẹ̀ ti rọ. Ó wá sá lọ fún màmá mi, ìyá àárọ̀ Jésù. Ó ní tabadò lówó kí màmá mi kó máa ràn, tí a bá kọ́lé láyé kí màmá mi kó máa ràn. Ó wá sá lọ fún ìyá mi, bàbá àárọ̀ Jésù. Ó wá kú ìyá ìyá mi àti Jésù Kristi nìkan. Ìgbà tó dọjọ́ kẹwàá tí wọ́n bí wá sáyé, ìṣẹ̀lẹ̀ lákànṣẹlẹ̀ o, ṣèjì rẹ̀ àárọ̀ Jésù.
Ẹ̀yin abiyamọ, ẹ sọ pé orí mi ò ní gbàbọ̀dè. Ẹni ọ̀wọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń jó yẹn náà. Ẹ dáhùn yóò rí i pé pẹ̀lú kọ̀ǹdíṣàn yìí, ẹ sì ní gbogbo ayọ̀ láti yin Ọlọ́run. Ó yá, dé ojú wọn.
Ìgbà tó dọjọ́ kẹwàá tí wọ́n bí wá sáyé, ìṣẹ̀lẹ̀ lákànṣẹlẹ̀ o, ṣèjì rẹ̀ àárọ̀ Jésù.
Ẹ dé kíbọ̀dé ó kéde ẹ̀.
Ìgbà tó di ọjọ́ kẹwàá tí wọ́n gbé wá sáyé, ìṣẹ̀lẹ̀ lákànṣẹlẹ̀ o, ṣèjì rẹ̀ àárọ̀ Jésù. Aago kan sán ọjọ́ náà, onímọ̀ mi mẹ́sùn. Aago kan sán ọjọ́ náà, onímọ̀ mi mẹ́sùn. Ó fi gbẹta lójú oorun, ìyá àárọ̀ Jésù kan tó jí mọ́mì mi tán, ó ti dágbére fáyé. Ẹ bá tẹ́tí kẹ́ gbọ́ mi o, ẹ wá gbọ́ sítórì mi, ohun tójú mi rí láyé fún ògo Ọlọ́run ni. Ìyà tó jẹ́ arọ́ Jésù yìí o, fún ògo Ọlọ́run ni. Bọ́mọ bàbá tàn láyé mi, ó di dandan kó bá àrọ́bá. Àrọ́bá tẹ́rí yẹn o, ó ní bàbá ìtàn. Ìtàn tí mo bá nìyẹn, ìyẹn lẹ́nu girama mi. Ìgbà tó dọjọ́ kẹtàlá yóò bí wá sáyé. Ìgbà tó dijọ́ kẹtàlá tán bí wá sáyé, ìṣẹ̀lẹ̀ lákan tún ṣẹlẹ̀, ṣèjì rẹ̀ àárọ̀ Jésù. Aago 6 ìrọ̀lẹ́, ó ní Kàǹdé mi sùn, wọ́n fún lómi gbígbóná dárí, wọ́n fún lómi tútù lò kán tó jí Kàǹdé mi, ó ti dágbére fáyé. Ẹ bàdẹ́ tí kí ẹ gbọ́, wàá gbọ́ sórí mi, ohun tójú mi rí láyé fún ògo Ọlọ́run ni. Ó wá kú ìyá ìyá mi pẹ̀lú Jésù Kristi nìkan. Ìyá ìyá mi ń tọ́jú mi pẹ̀lú Jésù Kristi. Ìyá ìyá mi àkìrí lọ, àwa fún mi lóúnjẹ. Tó bá kiri epo pupa, máa fún mi lóúnjẹ. Ó wá kiri níjọ́ kan, ìyá ìyá mi, àwọn kan gbé mọ́tò wọlé, táyé súnmọ́ wa, ó yá wọnú mọ́tò yẹn.
Ìyẹn ẹ̀yin.
A fẹ́ lọ ra sọ fún wọn.
Ta ni táyé tán ní kó súnmọ́ wọn?
Èmi Táyé lòlú àárọ̀ Jésù. Bí wọ́n ṣe gbé mọ́tò wọlé kí n súnmọ́ wọn.
Ìyá ìyá yín ti kiri lọ.
Ìyá ìyá mi ó ti kiri epo lọ. Bàbá ti kiri epo lọ, àwa fún mi lóúnjẹ. Ìgbà tó kiri lọ, àwọn kan gbé mọ́tò wọlé, àwọn kan gbé mọ́tò wọlé, táyé tún mọ́ wa ní bóyá wọnú mọ́tò yẹn, a fẹ́ lọ ra sọ fún ọ̀rẹ́. Gbígbé tí wọ́n gbé mi, inú igbó ni wọ́n gbé mi lọ. Inú igbó kìjikìji ni wọ́n bá lọ dè mí mọ́gi. Àwọn tó gbé mi sá lọ o, wọ́n fẹ́ fi mí ṣòwò. Wọ́n kó àdá kalẹ̀ sẹ́, wọ́n kó ọkọ́ kalẹ̀, wọ́n láwọn ń padà bọ̀, àwọn fẹ́ lọ jẹun. Mọ́níyà ní Ìbàdàn, ibẹ̀ náà gbé mi lọ. Ohun tójú mi rí láyé sá fún ògo Ọlọ́run ni.
Olúwa o.
Ìyà tó járọ Jésù yìí fún ògo Ọlọ́run ni. Látàgò kan sọjọ́ náà títí dàgò 6, mi ò rẹ́ tó máa tú mi. Èmi arọ Jésù, mo bojú wò, mo bojú rí, mo rí arákùnrin kan, irun orí ẹ̀ ó funfun, aṣọ tó wọ̀ ó funfun, òun ló tú mi sílẹ̀ kúrò nínú igbó yẹn.
Ó bá gbé mi jáde, ó gbé mi sójú títì. Ìgbà yìí ló wẹ̀yìn wò, ló bá juwọ́ sí mi. Ohun tójú mi rí láyé sà, fún ògo Ọlọ́run ni. Ó gbé mi sójú títì tán, ó bá tiẹ̀ lọ. Onímọ́tò kan bá kọjá, ta ló lọ́ọ́ máa bírun tó ń bẹ lójú títì? Èmi arọ Jésù. Ó gbé mi sínú mọ́tò rẹ̀, ó bá di mọ́níyà, iléèwé àwọn àkàndá, ibẹ̀ ló gbé mi sí. Ó lóun padà bọ̀, òun padà bọ̀. Àyìn bí ọdún 2 sẹ́, wọ́n ti gbàgbé mi. Ìyá ìyá mi bó ṣe wọlé, ó ti dààmú kiri. Ìgbà tí wọ́n ti wá mi, wọ́n ti gbàgbé mi. Ìgbà tó wá díjọ́ kan, wọ́n wá káwọn àkàndá jọ wípé kan máa kọrin. Oníkálukú ti kọrin. Ìgbà tó kàn ráyé lòlú, wọ́n ní ohùn mi dùn, ni wọ́n bá gbé wa jáde, ìyẹn lórí tẹ́lì NTA ní Ìbàdàn. Ibẹ̀ ni wọ́n ti rí mi. Àṣé tí n bá ti kú láyé, ń padà jẹran tó jẹrin lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó kọ́kọ́ rí mi, ọlọ́bẹ̀gbọ̀n ìyá mi, àtìrí táyé lòlú, àtìrí táyé lòlúṣẹ́, àrí lórí tẹ́lì, ilé ìwé àwọn àkàndá, àwọn ni wọ́n gbé wọn wá. Ìyá ìyá mi bá gbéra pẹ̀lú ẹ̀gbọ́n ìyá mi, wọ́n kọrí sí mọ́níyàná, ilé ìwé wa. Ìgbà tí wọ́n dọ́dọ̀ mi, wọ́n ní ṣé mo dá wọn mọ̀? Èmi ò mọ mọ̀mọ́ mọ́, èmi arọ Jésù. Wọ́n fọ̀rọ̀ yìí títí tí ó bá di ilé ẹjọ́. Àṣẹ̀yìnwá ṣẹ̀yìnbọ̀, wọ́n ní kán máa gbé mi lọ, ni wọ́n bá gbé mi wálé. Èmi arọ Jésù, ọwọ́ mi dẹ̀ ti rọ, ẹsẹ̀ mi dẹ̀ ti rọ, ọbẹ̀rẹ̀ lásán ni lọ́wọ́ wa fi rọ.
Again.
Ọwọ́ mi ti rọ, ẹsẹ̀ mi dẹ̀ ti rọ, abẹ́rẹ́ lásán ni lọ́wọ́ wa fi rọ. Ẹ bá tẹ́tí kí ẹ gbọ́, ẹ wá gbọ́ sórí mi.
Olúwa o.
Ìyá ìyá mi á sunkún tí n bá ra kòrò kiri. Ìyá ìyá mi á sọkún tí n bá ń ra kòrò. Ọ̀rọ̀wọ̀ mi dẹ̀ ti rọ̀, ẹsẹ̀ mi dẹ̀ ti rọ̀. Ìyá ìyá mi bá gbọ́ wípé wọ́n fẹ́ ṣe sọjí lákan, bàbá bí ara àwọn ni ó ní sọjí. Ìyá ìyá mi bá gbé mi, abákọ̀rí síbẹ̀. Ìyá ìyá mi bá yàrí, ó fẹ́ lọ síwájú. Àwọn aṣọ náà jọ náà, wọn ò jẹ́ kó déwájú yẹn. Bàbá bí ara wòlíì mi ni, àwọn náà pariwo pé lórúkọ Jésù, gbogbo aláìsàn pátá ẹ gba ìtúsílẹ̀. Ká tó wí ká tó fọ̀, ọwọ́ mi ti nà. Ẹ bá tẹ́tí kí ẹ gbọ́, ẹ wá gbọ́ sórí mi. Bá tí mo bá lọ sí ilé ọ̀run, súnmọ́ Jésù títí dópin. Lọ́sàn tàbí lóru má ṣe yá kúrò. Súnmọ́ Jésù títí dópin. Ó jẹ́ faramọ́, faramọ́ Jésù, faramọ́ Jésù, faramọ́ Jésù títí dópin. Lọ́sàn tàbí lóru má ṣe yá kúrò.
Súnmọ́ Jésù títí dópin. Níbo ń tí àyẹn wà? Gbogbo ẹ̀yin tẹ́ ń wò ó lórí afẹ́fẹ́, àrò Jésù rèé, ẹni ọwọ́. Hey! Olódùmarè, ó ti pẹ́ tán tí ń kọrin, ó ti pẹ́ tán tí ẹ wo, ẹ jẹ́ mi ó fìyẹn lẹ́nà, ẹ bá ń dúró ná, mò ń bọ̀.
This is Evangelist Taiwo Òní ẹni ọ̀wọ̀. Wọ́n máa ń pè wọ́n ní Arọ Jésù. Wọ́n máa ń pè wọ́n ní Arọ Jésù. Tí ìbá ṣe Ọlọ́run, àwọn náà ìbá wà lábẹ́ bíríìjì máa ṣagbe. Mo lè sọ fún yín pé nípa iṣẹ́ orin tọ́lọ́ ń gbélé wọn lọ́wọ́, ọ̀run ti gbé ògo fọ́lẹ̀ wọn. Níwọ̀nba kéèyàn má da orí Ọlọ́run bóra, sọ́lọ́ ń ṣe àbí ò ṣe?
Mo dúpẹ́ fọlọ́run, ó ṣe nínú ayé mi gan, gbogbo ògo fọlọ́run.
Gbogbo ògo fún Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sà.
Àti wájọ wà lẹ́nu kíní tó last year, torí ìgbà tèmi lùlù, àwa play fún wọn, a lùlù fún wọn, àbí ṣé ṣá lùlù fún yín díẹ̀?
Ẹnu àgbà sà.
Ẹ ẹnu yóò gbà ó yẹ ní ẹjẹ nu.
Alùlù ẹ, bẹ́ẹ̀ ni sà, ẹ lùlù fún wa.
A lùlù fún wọn díẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, ẹ lùlù fún wa sà.
Bẹ́ẹ̀ kété tí iṣẹ́ Olúwa dé, táwọn padà ríra ní last year, ah, ẹ̀gbọ́n mi, ìránṣẹ́ Ọlọ́run Evangelist Taiwo Òní ẹni ọ̀wọ̀ èkè Àrọ̀ Jésù, ìyà ò gbọ́dọ̀ jẹ yín. Ẹ wọ ẹ wọ́n pe nọ́mbà wọn fẹ́yìn tí ẹ wò ó. Ṣé chọ́ọ̀chì lẹ fẹ́ pè wọ́n sí? Ṣé ṣóò ni kí lẹ fẹ́? Taiwo Òní Àrọ̀ Jésù, ibi tẹ́ ẹ̀ràn wọn kankanrin dé, wọn kọrin jù bẹ́ẹ̀ lọ, but mo fẹ́ kí á support wọn. Ṣé ẹ fẹ́ ṣe cassette báyìí bí òsì cassette ẹ̀kan lọ́nà báyìí?
Ah, record yẹn náà la fẹ́ sọ ìtàn yẹn, a fẹ́ sọ di record.
Ẹ fẹ́ sọ ìtàn yẹn di record?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ fẹ́ ṣe ní record?
Bẹ́ẹ̀ ni sà, ká dẹ̀ ṣe fídíò.
Ká dẹ̀ ṣe fídíò.
Bẹ́ẹ̀ ni sà.
Ká dẹ̀ ṣe fídíò.
Bẹ́ẹ̀ni.
Ká ṣe àwo, ká ṣe fídíò, ká dẹ̀ launch ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀mí àwọn wòlíì, ẹ̀mí àwọn wòlíì, inú mi tiẹ̀ dùn fún tọ́nà fẹ́ ṣe yìí. Then kí lẹ lẹ́yìn fídíò yẹn, kí lẹ tún retí kọ́ lòun ṣe fún yín?
Ah, mo fẹ́ kí Ọlọ́run ràn mí lọ́wọ́ kí mi náà tiẹ̀ ní instrument, kí n tiẹ̀ ní shop tó yẹ pé máa lọ Mo fẹ́ ní instrument ti tèmi tí màá dẹ̀ ní shop bí ọ́fíìsì tó yẹ pé màá máa kó sí, màá máa lọ láàárọ̀, màá máa dé ní alẹ́.
Ẹ bá ń ẹ̀mí gbọ́. Sórí ètò lẹ́wà mà, orí ètò lẹ́wà.
Orí ètò ní sà.
Yes ma.
Mo fẹ́ fún evangelist ní 10,000.
₦10,000 láì tiẹ̀ tí nìkan bẹ̀rẹ̀ sí ní fún wọn, wọn láwọn ti fún wọn 10,000. God bless you ma, ẹ máa rí àánú gbà ma. God bless you ma. Ẹ ẹ̀yin náà fẹ́ ní instrument kẹ́ ẹ lọ́fíìsì tẹ́ ẹ máa fún instrument, máa kó instrument jáde.
Bẹ́ẹ̀ni, tí màá máa lọ láàárọ̀, tí màá máa.
Ẹ dúró pa, ẹ fẹ́ ṣe cassette, ẹ dẹ̀ fẹ́ ṣe fídíò rẹ̀, yóò tẹ̀ lónà.
Láti ìgbà tá a ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n sì ní pé kí n lọ máa mú bóyá bíi 4 point kìíní kan wá, torí àwọn ọmọ gbogbo ọ̀rọ̀ yẹn wọ́n fẹ́ a máa dramatize ẹ̀ nínú ẹ̀.
Ẹ máa dramatize àwọn ọ̀rọ̀ yẹn nínú fídíò.
Inú igbó yẹn ni òbébì.
Nínú igbó yẹn, nínú òkè.
Máa ṣe.
Òkè, bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n gbé yín nínú igbó.
Yes, gbogbo la máa Fẹ́ kí wọ́n rí.
Bí ẹ ṣe wà nínú òkè. Fídíò àti audio.
Yes, sir.
Then wọ́n nílò instrument. Ṣe rí, Ọlọ́run ó ṣèyanu. Ẹ jẹ́ kọ́wọ́ ohun tí ó ṣẹlẹ̀ ń pa audio yẹn àti fídíò yẹn.
Yes, sir.
07054900751. Eléyìí ni project wa fún òní. Ọlọ́run ó dẹ̀ ṣèyanu ẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run ó dẹ̀ dàbíra rẹ̀.
Àmín Jésù.
Ẹ jáwọ́ ohun tí ó ṣẹlẹ̀. Family wọn kan tí wọ́n jọ wá lọ́jọ́ wo tí wọ́n l'accident, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ wò ó, wọ́n wà ní mọ́tò.
Bẹ́ẹ̀ni sir.
Ẹni ẹ̀ spinal cord ẹ̀ kan bẹ́ẹ̀. Ẹ má jẹ́ sáré tìyẹ̀ bọ̀. Èyí tó ṣẹlẹ̀ yìí, màá mọ tí ó màá mọ bí ó ṣe ṣẹlẹ̀ débi pé á lè wá owó fún wọn nínú ohun tó fẹ́ lọ ṣe fún bọ̀dá yẹn, torí báwo lè ṣe ní bọ̀dá yẹn jẹ́ sí iná?
Ah, màmá rẹ̀ ní àbúrò mi.
Màmá rẹ̀ ní àbúrò yín.
Aládé.
Màmá rẹ̀ aládé ń ní gan.
Ó ní gan.
Kódà wọn ló ti ń tọrọ kú fún rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ mò ń bọ̀ lórí ẹ̀. Ẹ̀yin wo lọ́lọ́run rán sí Àrọ̀ Jésù? Àrọ̀ Jésù, ẹ̀ lóo sórí ètò lẹ́wà.
Hello.
Sórí ètò lẹ́wà.
Orí ètò làwọn sọ.
Yes sir.
Orúkọ mi Adéwálé Ṣódípọ̀.
Yes sir.
Ẹni tí ẹgbẹ́ wa tó ń kọrin yẹn,
Yes sir.
ó wù mí láti fún wọn ní ₦40,000.
₦40,000. Ẹ bá ń pàtó fún Jésù. God bless you sir. Ẹ máa rí àánú gbà.
₦50,000.
40,000. Ẹ ṣé daddy, ẹ rà àánú gbà. Thank you. Ká tó lọ, máa pe nọ́mbà Àrọ̀ Jésù jáde so that ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ fẹ́ pè wọ́n sí church. Ẹ wo àwọn tá a bá gbọ́ tó bá nílò ká pe nọ́mbà wọn, a lè má pin ẹ̀bẹ̀, á pè é fúnra yín tẹ́ bá ti gbọ́ lẹ́nu ẹ̀hẹ́, so that ẹni bọ́ sọ́wọ́ àwọn scam. Scam ti pọ̀ ń ta. Ah, wọ́n tún wá ti pọ̀ sí. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ sọ́ra, ẹ má má jẹ́ scam yín. Ẹ ti mọ nọ́mbà tá à ń lò. Mi ò, ẹ ti mọ̀ pé mi ò lè bó ló ṣe lérò pé Bí a ṣe busy tó ìmọ̀ wa máa chat èèyàn ní Messenger. Mo ti wọ Messenger ní ìṣe ti tọ́dún kan pé mo wọ Messenger chat. WhatsApp gan mi ti ráyè chat. This 34,000 message plus 34,000 message níwájú ẹlẹ́dàá ayé àti ọ̀run, 34,000 message. Ṣé bẹ́ẹ̀ máa ti wá ráyè lọ chat yẹn ní Messenger? Don't fall victim, please. Ẹ má bọ̀ ọwọ́ o, àní bọ́wọ́ o. Ẹ jẹ́ mo gba call lọ 07054900751. Sórí ètò lẹ́wà sà.
Orí ètò làwà.
Yes sir.
Fún arọ Jésù, máa fún wọn ní 50,000.
Àrò Jésù, wọn làwọn fún yín ní 50,000 naira.
100,000.
Ó jẹ́ 100,000. Ẹ má dúpẹ́ bó ṣe fún yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Orúkọ Jésù, ẹ ní dẹni àwátì o.
Àmín.
Ayé ò ní tún yín dá lórúkọ Olúwa.
Àmín.
Ọmọ yín wọn ní kàgbákò.
Àmín.
Orúkọ Jésù Olúwa.
Báwo nínú yín ṣe rí pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí?
Bàbá, Inú mi dùn gan-an.
Àrò Jésù.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Pásítọ̀ Adémọ́lá Amúsàn, mo dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel fún oore ọ̀fẹ́ àti àánú tí ẹ fi gbà mí. Mo ti máa ń wò yín, kò sígbà tẹ́yà dé bí àwa tẹ́ mọ̀ tẹ́ ẹ máa ń ṣe bí ìpẹ́ mọ̀ wá, gbogbo ìgbà lẹ máa ń gbà wá, ẹ máa ń kó wa mọ́ra. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè yìí. Lórúkọ Jésù, ẹ̀ ní sàṣe.
Àmín lórúkọ Jésù. Ẹni àwọn ń bẹ́ ń bí Àrò Jésù aka Evangelist Taiwo Òní, ẹni ọ̀wọ̀, ẹni ọ̀wọ̀ là ń pè wọ́n báyìí. A pè wọ́n ní Àrò Jésù mọ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ mọ̀ wọ́n sí nìyẹn. Àrò Jésù, Àrò Jésù eléyìí kì í sàrọ̀. Àrò Jésù eléyìí, àrò tí Ọlọ́run bùkún fún ni, tí Ọlọ́run dá lọ́lá, tí Ọlọ́run ò dẹ̀ fi sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. 07054900751. Ẹ kí àwọn tó wà nílé kán mọ̀ pé kì í ṣètàn nìkan lẹ tún lè sọ pé ẹ kàn kí wọ́n pé ẹ ṣáà kí wọ́n ní ìṣẹ́jú kan. Ó yá, ẹ kí àwọn kan orúkọ èèyàn méjì, àbí ká ẹ kí èmi gan fúnra mi, àbí ẹ sì kíra yín.
Gbogbo yín pátá ni mo kí, ẹ kú àròtì mi, ẹ máa kú ìtọ́jú mi dáadáa ni. Ọlọ́run lọ bẹ lẹ́sàn-án.
Àrò Jésù ń bẹ níbí, ó ń kì yín lọ́wọ́lọ́wọ́. Ó yá.
Wòlíì Dèmọ́lá, ẹ ṣé. Gbajúmọ̀ mi, èèyàn mi ni Àgbàlá Gabriel o. Ọlọ́run ó ti dọjà, ọjà tí ò ní tú láyé, Ọlọ́run ló ń gbé ọ̀gá. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé, gbogbo yín padà ní mo kí. Gbogbo ìgbà tẹ́ bá jí, atúnidá ò ní tún yín dá.
Àmín o.
Ayé ò ní gbójú yín láyé, wọn ò ní gbẹ̀sẹ̀ yín láyé.
Ọkùn kí lẹ fẹ́? Báyìí.
Ìjẹ́ tí mo kọ́kọ́ jí, Ọlọ́run là jí kí. Ìgbà tí mo bá sùn lálẹ́, Ọlọ́run là jí yín. Jésù ni mò ń bá lọ, àfẹ́sọ̀nà mi. Ọlọ́run Adémọ́lá Amúsàn, bàbá mi dáadáa ni. Ìríjú Elédùmarè ọba ni dáńsákì Ọlọ́run. Ẹ pariwo dáńsákì bàbá, dáńsákì bàbá, Ọlọ́run tó gbàdémọ́lá ró bàbá mi.
Dáńsákì Dáńsákì lọ́ba.
Ọlọ́run Àgbàlá Gabriel dáadáa, dáńsákì rẹ. Orin kíkọ́ ní iṣẹ́ mi, gbogbo ayé ẹ ti mọ̀. Dáńsákì rẹ bàbá, ìwọ ní bàtí o. Dáńsákì rẹ, bí mi ò lẹ́sẹ̀ máa yin bàbá tó dá mi jáde. Dáńsákì ẹ, bọ́ bá máa fọ́jú tó yin bàbá mi mọ́.
Mo ń bọ̀ sórí ètò lẹ́wà.
120,000.
Yes sir.
Mo ń pè yín láti ìlú France.
Yes sir.
Ẹ nígbà kan ẹ ṣe prayer fún mi, bá máa sọ yẹn later.
Yes sir.
Woman yìí alájẹ court. So máa send 20,000 right away.
₦20,000.
140,000.
God bless you, daddy. Ẹ máa rí àánú gbà. Thank you, sir. God bless you.
140,000.
Ó yá, ó yá, ẹ yá.
Dáńsákì bàbá mi, ìwọ ní màmá sìn. Tí mo bá lówó láyé, ìwọ ní màmá sìn. Tí mo bá bímọ, ìwọ ní màmá sìn. Ọba bí Ọlọ́run kò sí o, kọ̀tọ́ bá mi.
Hello.
Ọlọ́run wa.
Sórí ètò lẹ́wà. Hello, sórí ètò lẹ́wà.
Orí ètò ni.
Yes ma. Ma.
I contribute 5,000.
Hello ma.
5,000.
₦5,000.
145,000.
145,000. God bless you, ma. We love you.
Hello, sórí ètò lẹ́wà. Yes ma, yes ma, yes ma. ₦10,000 go. God bless you, ma.
185,000.
Ẹ máa rí àmà 30,000 online.
30,000. 185,000.
Ẹ Ó jẹ́ 185,000.
185,000.
Ó yá.
Ọpẹ́lọpẹ́ bàbá mi ni gbogbo yín padà ní mo kí bàbá ti kọ́ lọ́n lókè ó yẹ ká.
Sórí ètò lẹ́wà. Yes. 25,000.
210,000.
200 and what?
10,000.
210,000. Ó yá, ó yá, ó yá. God bless you, sir.
Gbogbo yín padà ní mo kí, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo yín padà ní mo kí.
Yes, sir.
Ẹ kú àròtì mi.
Bẹ́ẹ̀ni.
Àbùdí tolókun, àbùdí ní tọlọ́sà. Ẹ jẹ́ fún ìtọ́jú mi, ọlọ́lọ́bẹ lẹ́sàn lórúkọ Jésù ọba, ẹ ò ní dààmú òye.
Ẹ máa rà àánú gbà. God bless you.
Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan.
Hello, sórí ètò lẹ́wà.
20,000 naira. 230,000.
Yes, sir. 25,000. God bless you, ma.
255,000.
Ó jẹ́ lo.
255.
Ó jẹ́ 255. God bless you, mami. We love you. Ẹ ṣé o.
Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan.
Ẹ gbé wa lọ bòmí. Hello ma, sórí ètò lẹ́wà. Yes, sir.
275,000.
Òun náà ni. Yes sir, à ń gbọ́ yín, sir. Tó bá dẹ̀ wù mí, mo lè hallelujah. À ń gbọ́ yín, sir.
Hallelujah lórí ìṣẹ́gun. Hallelujah, orin ìṣẹ́gun lọ́run ni.
Orin ìṣẹ́gun o.
Hallelujah ni wọ́n ń ké lọ́run.
Ni wọ́n mọ̀ ké lọ́rùn o.
Hallelujah làkè lágbàlá Gabriel.
Làkè lágbàlá Gabriel.
Àrùn fáyọ̀ bí yóò sọ pé o.
Orí kò sí mi lọ́lọ́lá.
Àdúrà ní ẹbọ wa.
Lẹ́bọ̀ wa o.
Ìjọ àti yìn la fi ń dúpẹ́ o.
Gbé keyboard yẹn sókè o.
Ìjọ àti yìn lẹ̀ máa jó.
Lẹ́ máa jó o.
Bó bá ti dágbàlá Gabriel. Májẹ̀mú Ọlọ́run ní káyìn. Ìjọ àtayọ̀ la fi ń gbéga.
5,000.
280,000.
Ìjọ àtayọ̀ ló rọpẹ́ mi. Èmi táyé ti ròpin rí o.
Tán ti ròpin o.
Wọ́n fẹ́ ká gba bára káàkiri ni.
Wọ́n fẹ́ ká gba bára.
Ká máa tọrọ lábẹ́ bíríìjì o.
Orí kò ṣe mí lọ́lọ́lá. Hello.
Ọlọ́lá ló dá mi láre.
Hello.
Bàbá ló fún mi láyọ̀ o. Bàbá ló fún mi láyọ̀.
God bless you, ma. Sẹ́yìn lẹ comment lẹ́ẹ̀kan ma.
Bàbá ló fún mi lógo.
God bless you, ma. Ẹ tó comment lẹ́ẹ̀kan.
Má dúpẹ́ oore rẹ̀ o.
God bless you, ma. Ẹ máa rí àánú gbà.
À, èmi á dúpẹ́ oore rẹ̀ o. Mélòó dúpẹ́ oore rẹ̀ o.
Thank you, ma. God bless you.
Àní mélòó ṣàìdúpẹ́ oore rẹ̀ o bàbá. Má dúpẹ́ o.
Ah, èmi á dúpẹ́ oore rẹ o.
Dádì.
Ah, èmi á dúpẹ́
oore rẹ̀ o. Yé mélòó ṣàìdúpẹ́ oore rẹ̀ o. Bàbá mélòó ṣàìdúpẹ́ oore rẹ̀ o. Bàbá.
À ń ṣe nǹkan lọ́wọ́. Ó yá o, máa bá ń gbé kọ̀ yẹn o. Arọ Jésù rèé, wọ́n máa ṣe record, wọ́n dẹ̀ máa ṣe fídíò rẹ̀. Hey! Ìgboro máa mì tìtìtì torí orin yẹn máa jáde pẹ̀lú agbára. Ẹ̀yin tí ẹ dẹ̀ àwa gbogbo àwa tí a dẹ̀jọ́ máa wà ń bi launching wọn, a máa update wa tó máa ti fẹ́ ṣe. Ibo lẹ́ẹ̀tì ṣe launching yín báyìí?
Lágbára Ọlọ́run, Àgbàlá Gabriel láti ṣe.
Èmi ò gbọ́ tẹ̀sán.
Àgbàlá Gabriel ibẹ̀ náà lọ́lọ́run ló ibẹ̀ náà máa ti ṣe o. Lágbára Ọlọ́run ẹ̀ o.
Olúwa yè.
Nínú record tó ń bọ̀ lọ́nà, ẹ jẹ́ nǹkan orin kan níbẹ̀ jọ.
285,000.
Agbára tí mo ní Jésù ni mo ń bá lọ, Òun la fẹ́ sọ̀nà mi.
Jésù làfẹ́sọ́nà yín.
Òun ló fẹ́ jẹrẹ sanwó orí mi o, òun ni mò ń bá lọ.
Òun ni mo ń bá lọ o.
Jésù ni mò ń bá lọ. Ọlọ́run
Òun la fẹ́ sọ̀nà mi.
Ọba tó fẹ́ jẹrẹ sanwó orí mi o, òun ni mò ń bá lọ.
Ẹ má bá ń gbé kọ̀ yẹn, kí náà ṣe fún arọ Jésù lọ́wọ́?
Mo tún ní.
Ó jẹ́ lò ó.
285,000, sir.
285,000, 10,000 kọ́ wọlé ń bí o.
295,000.
Mo ń bọ̀, 295.
Thousand.
Sórí ètò lẹ́wà, à ń bọ̀ ná. Hello, yes ma. ₦5,000.
300,000.
Ó jẹ́ ₦300,000. Àrò Jésù, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn pé wọ́n ṣe, ẹ forin dúpẹ́.
Mo dúpẹ́.
305,000.
Sórí ètò lẹ́wà.
Gbogbo yín pátá ni mo kí, ẹ kú ìrànwọ́.
Yes sir.
Gbogbo yín ni mo kí, ẹ kú àgbọ̀ dìde.
Yes sir.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́ gan.
Yes sir.
Ẹ ṣé.
Ẹ jẹ́ ká ra speaker fún. A bá ra speaker fún. Tó bá fi speaker yẹn, tó bá fi rent, tó fi ṣe rent fáwọn èèyàn tó náà ń lò, ó máa rówó ń bẹ̀. But speaker yẹn lè wúlò pé ká ra fún for now. A bá ra speaker tó jẹ́ pé standard speaker.
Wọ́n ní ká ra speaker fún ẹ. Daddy yìí sọ̀rọ̀ bóyá tí ń pè sà.
Speaker yẹn ó dájú record níta fẹ́. Mo ń pè láti Ìjẹ̀bú Òde.
Ìjẹ̀bú Òde, ká ra speaker fún wọn. Ó yes sir, ẹ ṣé daddy. Yes sir, yes sir.
Standard speaker, tá bá ra fún wọn, speaker yẹn tó bá fi rent, àwọn olórin ńlá ńlá máa gbà lọ́wọ́ wọn. Ẹ̀ẹ́dẹ́ àwọn náà dé máa lò.
Yes sir.
Ká ṣe for now.
Yes sir. Mélòó ni ká máa retí lọ́wọ́ yín, daddy sir? Hello sir.
310,000.
Yes sir, yes sir. Wọ́n láwọn máa pè wá bó bá ṣe jẹ́. Hello, 10,000 ti wọlé ń bí o.
320,000.
Hello.
Hello ma, yín lẹ́pẹ́ lẹ́ẹ̀kan. Yes ma.
Mo ti send 20,000 kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn fún àwọn tẹ kọ́kọ́ kó jọ láàárọ̀.
God bless you ma.
So mi mọ̀ bóyá ẹ rí. So mo ti send, mo ti ṣe 5,000 yẹn.
Bẹ́ẹ̀ni ma. God bless you ma. Ẹ ṣé ma. 10,000 kan ti wọlé again.
330,000.
Ẹ́ ₦330,000.
330,000.
20,000 kan ti wọlé.
350,000.
350,000. Ó yá, ẹ máa forin kí àwọn èèyàn, kẹ́dẹ̀ máa kí Ọlọ́run kó ṣe.
Ayọ̀ ìgbàlà láyọ̀ mi, Jésù Kristi láyọ̀ mi, kí láyọ̀ ọ̀rẹ́, ayọ̀ ìgbàlà láyọ̀ mi, ọ̀rẹ́ o, Jésù Kristi láyọ̀ mi. Gbogbo ojú tó ń wò mí, kí láyọ̀ rẹ.
355,000.
Ayé ò ní ìbáyọ̀ rẹ jẹ́ o. Gbogbo ẹni tó múnú mi dùn láyé, ẹ ṣé. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín o.
Kò ní wọlé tán yín o.
Ayọ̀ ìgbàlà láyọ̀ mi o.
Ayọ̀ ìgbàlà o.
Ọlọ́run Àgbàlá Gabriel, ò ṣé o.
Ó ṣeun ṣe o.
Ọlọ́run Adémọ́lá ọmọ amúsàn mi.
Ọlọ́run arán Jésù.
Ayọ̀ ìgbàlà láyọ̀ mi.
Ayọ̀ ìgbàlà.
Ayọ̀ ìgbàlà láyọ̀ mi.
Jésù Kristi láyọ̀ mi.
Kí láyọ̀ rẹ̀, ayọ̀ ìgbàlà láyọ̀ mi.
Sórí ètò lẹ́wà. Jésù Kristi
láyọ̀.
Orí ètò ni mo wà ó, ẹkú iṣẹ́.
Yes, ma'am.
London ni mo ti ń pè.
Yes, ma'am.
Ọ̀dà Adams ni mo send 100,000.
100,000. Mummy, kí lẹ pé?
455,000.
100,000.
100,000. Mummy, God bless you. We love you. Ẹ máa rí ojú rere àti àánú Ọlọ́run. Ó jẹ́ lò ó.
455,000.
Ó jẹ́ ₦455,000. Ìwọ ló tó bẹ́ẹ̀. Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Láti gba ògo, ìwọ ló tó bàbá.
10,000.
465,000, sir.
Four
65,000.
10,000 mi.
475,000.
Four.
75,000, sir.
Ìwọ tó.
Èmà prefer kí wọ́n ṣe kẹ́sẹ̀tì yẹn ná. Hello. Yes ma.
Hello, sir.
Yes ma.
Yeah, mo máa send 200, ẹ máa, sorry, mo máa send 20,000 sí i.
₦20,000. God bless you.
495,000.
Ẹ ṣé ma, ó jẹ́ ló.
495,000, sir.
Tí wọ́n kọ́ sọ yẹn, Ọlọ́run á ṣe.
Yes ma, God bless you ma. Ẹ ṣé ma. Ó jẹ́ ló.
495,000, sir.
495.
Yes, sir.
Wow, ẹ bá ń pàtó fún Jésù.
Tó ti ní Jésù lára.
Èló?
500,000.
Ó jẹ́ 500,000. Ó jẹ́ 500,000.
Òun ní tánná ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Òun ní arẹwà tí ọkàn mi fẹ́. Olùtùnú mi lé mú gbogbo wàhálà. Ó ní ìgbìyànìyàn mi lóhùn lórí. Òun ní tánná ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Òun ní arẹwà tí ọkàn mi fẹ́.
Hey, mo ń bọ̀ náà, ẹ dá lé rẹ̀. God bless you, lovers. Kẹ́sẹ̀tì yẹn náà máa kọ́ ṣe náà, but mo pẹ̀lú ntọ́nà bẹ́ẹ̀ ṣe ẹ̀nà náà máa gba fọ́ kínní kan ẹ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run á wá wọn tí ò ní tó bẹ́ẹ̀ tó jẹ́ pé pẹ̀lú 1.5, 2 million, two plus wọ́n á ṣe é kí Evangelist Taiwo àrọ ẹ Evangelist Taiwo ní kí wọ́n tún jáde ságbàáyé padà, kí ayé dẹ̀ rí wọn, kí ọ̀run kó yọ̀ nítorí wọn.
Àmín Jésù.
Mo gbàgbọ́ pé kò sí ní tọ́lọ́run ò lè ṣe.
Mo gbàgbọ́.
Ẹ̀yin èèyàn, ẹ pè wọ́n. Tá a bá fẹ́ parí ẹ̀, máa pe nọ́mbà wọn so that ẹ̀yin tá a fẹ́ pè wọ́n, ẹ lè pè wọ́n. Bẹ́ẹ̀ bá pe ara Jésù síbì kan, ó ní kí mi lọ́wọ́ o, ó ní kí mi lọ́wọ́. Ẹ̀yin náà wo ẹni ẹlẹ́ni èyí léèyàn, ẹ wo ipò tí wọ́n wà. Mọ́ pè wọ́n láti dá wọn dúró kalẹ̀. Mọ́ pè wọ́n, tó bá ti pè wọ́n síbì kan, tètè rí i pé wọ́n ń ṣiṣẹ́, rí i pé wọ́n tètè kọrin. Condition tí wọ́n wà kò gbà kán dúró lọ títí, kò gbà kán wà níbì kan kán kàn jókòó kalẹ̀. Irọ́, ìránṣẹ́ Ọlọ́run, olórin ni wọ́n. In fact, wòlíì ni wọ́n. Ọlọ́run ń lò wọ́n, Ọlọ́run ń lò wọ́n. I have seen the sign. Ẹ̀ńtọ́ Ọlọ́run ń lò ni wọ́n. Wọ́n lè mọ ìdásọ́ sílẹ̀ o, but he is a prophet of God. Ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, olórin ni wọ́n. Ẹ̀ẹ́dẹ̀ máa tẹ̀síwájú.
Àmín Jésù.
Ó yá, ẹja gba kọ́ọ̀ díẹ̀ sí kí wọ́n á pe nọ́mbà wọn káwọn yẹn máa pè é. Ó jẹ́ èlò tí wọ́n ti rí.
500,000, sir.
Five, èló ló pé é?
500,000.
500,000. Ẹni ọ̀wọ̀, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ẹ kàn dúpẹ́, ẹ dúpẹ́ pẹ̀lẹ́.
Ah, mi ò lè dúpẹ́ ọpẹ́ yẹn tán, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ọjọ́ òní sojú gbogbo wa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn tí Ọlọ́run lò fún mi. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ wà láyè, ara ò ní ní yín.
Àmín.
Ah, mo gbé Ọlọ́run ga púpọ̀ púpọ̀ bí Olúwa ṣe gbé Àgbàlá Gabriel jáde lórúkọ Jésù Kristi. Ìlú tẹ́ wà yẹn, bàbá rẹ tó ń sunkún wé gbèlú, lórúkọ Jésù, ọ̀run máa dá lóhùn.
Amen.
Bàbá rẹ tó ń wojú Ọlọ́run fún ọmọ, lórúkọ Jésù, ọ̀run máa dá lóhùn.
Àmín. Mò ń bọ̀ sórí ètò lẹ́wà. 5,000 kan ti wọlé o.
505
Yes ma.
Kú ètò.
Yes ma.
Ẹ kú ètò.
Yes, ma.
Ọlọ́run á sọ agbára dọ̀tun.
Àmín.
Olúṣọlá Kẹlẹ́kùn ni orúkọ mi láti US.
Yes ma.
Èmi náà fẹ́ ran ọkùnrin yẹn lọ́wọ́ fún 20,000.
God bless you, mommy.
525.
We love you. Ẹ máa rí àánú àti ojú rere gbà. Ojú ò ní tì yín o, ọ̀tá ò ní yọ̀ yín. Jésù Olúwa wa. God bless you, mommy. Ẹ ṣé o.
Agbára dọ̀tun o, à ń gbádùn yín o.
Ẹ ṣé, mummy.
Ọlọ́run ò ní fi yín wọ́n wá.
Àmín. Ó jẹ́ lò ó.
525,000, sir.
Ẹ
525,000.
525,000.
Yes, sir.
₦20,000.
545,000, sir.
Ẹ
545,000.
Five 45,000.
45,000.
5,000 kan ti wọlé o.
550,000, sir.
₦550,000.
Yes, sir. 560,000.
Ó jẹ́ lò ó.
560,000.
Ó jẹ́ lò.
560,000, sir.
₦560,000.
Yes, sir.
A ní ìṣẹ́jú 5 sí i. Màá pe nọ́mbà ẹni ọ̀wọ̀ so that ẹ̀yin tí wọ́n bá ní lọ́wọ́ láti máa pè wọ́n. Gbogbo bí wọ́n ti gbàgbé rẹ, ọ̀run ìrántí ṣí fún wọn náà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, èmi àti ẹ náà máa rí àánú Ọlọ́run gbà. 20,000 kan ti wọlé o.
580,000, sir.
Ó jẹ́ lò ó.
580,000.
Ó jẹ́ ₦580,000.
Yes, sir.
580,000, 580,000, 580,000. Ẹ dúpẹ́, ẹni ọ̀wọ̀.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn tí Ọlọ́run lò fún mi. Lórúkọ Jésù, kò ní tán lọ́wọ́ yín. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pe Pásítọ̀ Démọ́lá Amúsàn tí Ọlọ́run fi ṣolùdásílẹ̀ Àgbàlá Gabriel. Lórúkọ Jésù, a ò ní wá yín tì.
Àmín.
A ò ní wá aya yín tì.
Sórí ètò lẹ́wà.
A ò ní wá ọmọ tì. Gbogbo àwọn tó ń tẹ̀lé yín, lórúkọ Jésù, a ò ní wá wọn tì.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you all. Thank you, sir. Mo dúpẹ́ o.
Ẹni ọ̀wọ̀ wà ń bí, ẹni ọ̀wọ̀ ń dúpẹ́, ẹni ọ̀wọ̀ ń dúpẹ́, wọ́n ń dúpẹ́. Omi ara mi ń dúpẹ́, ẹ̀jẹ̀ mi ń yọ̀. Ẹni ọ̀wọ̀, ṣé kẹ́sẹ̀tì yẹn la máa ṣe báyìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé kẹ́sẹ̀tì yẹn la máa ṣe?
Ẹ jẹ́ àti record yẹn.
₦10,000 látọ̀dọ̀ mọ̀ mi ṣe ní UK.
Five ninety thousand, sir.
Ẹ́?
590,000.
590,000.
Yes, sir.
590,000. Ara àwọn orin tẹ́ ti kọ ẹ̀kọ́ náà, ara àwọn orin tẹ́ kọ.
590,000.
Tempo. Bóyá ló lè dúpẹ́, bóyá ló lè dúpẹ́, bóyá ló lè dúpẹ́.
Ok, battery keyboard sí, battery keyboard sí kú. Ẹ lé, ok, wọn lè plug láti bí. Ó lè socket wà níbí, socket wà níbí, ó wà níbẹ̀. Ẹ yẹ lọ sáré tàn, gbákí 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 gbákí. Ó yẹ mọ́ bá wo comment yẹn o. 10,000 ti wọlé mi.
600,000.
Ẹ?
600,000, sir.
Lẹ́nu sínsìnsìn kéèké mọ̀ tí ìpè 5 minutes, 600,000. Èèyàn 4,000 lójókòó tó ń wò yín, ẹni ọ̀wọ̀. Èèyàn 4,000, ó túmọ̀ sí pé wọ́n nífẹ̀ẹ́ yín. Ẹ ṣé yà. God bless you. Ẹ máa rí àánú gbà, ẹ máa rí ìyọ́nú Ọlọ́run.
Àmín Jésù.
Ojú òní tí 10,000 kan tuntun wọlé o.
610,000, sir.
610,000.
Yes, sir.
Tó bá ti rìn díẹ̀ sí àti ẹ̀kọ́ kúrò náà, àwọn ohun tí ó ṣẹlẹ̀ kílẹ̀ tó ṣú, kílẹ̀ tó mọ́. Mo fẹ́ lọ ṣe késẹ̀tì yẹn lẹ́ máa lọ ṣe.
Yes, sir.
Késẹ̀tì yẹn, audio and video.
Yes, sir.
Audio and video. Ẹ má worry, Ọlọ́run yóò jẹ́ kó ṣeé ṣe.
Àmín Jésù.
Ó tẹ̀ ti ṣeé ṣe. 5,000 ti wọlé mi.
615,000, sir.
Mi ò gbọ́ yín sà.
615,000.
₦615,000.
Yes, sir.
Olóore mi, ẹ pè mí o. Èló?
625,000.
Èló lẹ pé?
625,000.
Ó jẹ́ 625.
Yes, sir.
625, 25,000.
650,000, sir.
Ẹ?
650,000.
650.
Yes, sir.
650,000. Àwọn èèyàn máa nífẹ̀ẹ́ yín o, ẹni ọ̀wọ̀. Àwọn èèyàn máa nífẹ̀ẹ́ yín o, ẹni ọ̀wọ̀. Àwọn èèyàn nífẹ̀ẹ́ yín gan, wọ́n nífẹ̀ẹ́ yín gan, wọ́n fíù fún yín gan. Àbí ò ṣeun fún mi.
Ó máa ṣe fún mi.
Tí wọ́n ti tàn án ẹ́ ibi wọ́n máa ṣe pé ẹ̀yà àwọn bátìrì yẹn. A ní ìṣẹ́jú 5 sí i.
650,000, sir.
Ó jẹ́ lò.
650,000.
650 thousand naira.
Thousand.
655,000 kan ti wọlé.
655,000.
655.
Yes, sir.
655. God bless you, mommy. Ẹ̀yin lẹ send 25,000 sí i. Yes ma, àti kà mọ́, yóò dá fún yín ma.
God bless you, ma. God bless you, ma. Yes, ma. Yes, ma. Jesus, na you be your. Jesus, na you be your God. Jesus, na you be your God. Oh, yeah.
All other God, na so so yeah. All other God, na so so yeah.
Na you be your God.
Hey Jesus, na you be your God.
Arọ Jésù ń bẹ níbí o.
Hey Jesus, na you be your God. All other God, na so so yeah. Every other God, na so so yeah.
Easy control.
Easy to control, Master Jesus. Easy control, easy control, easy to control, Master Jesus. Easy control.
Ó jẹ́ lò.
655,000.
655.
Oore ọ̀fẹ́ Olùgbàlà, ó ní mò ń jẹ́, oore ọ̀fẹ́ rẹ̀ ló máa yé mi dùn. Oore ọ̀fẹ́ Olùgbàlà ní mò ń jẹ́, oore ọ̀fẹ́ rẹ̀ ló máa yé mi dùn. Ẹbí ti kọ̀ mí sílẹ̀ rí, wọ́n ṣe bó ti tán, ara ti sá fún mi, wọ́n ṣe bó ti lá, wọn ò tiẹ̀ mọ̀ pé olùgbèjà ń bẹ.
Hello.
Ẹni tó fẹ́ jẹ́ ráyé mi padà, oore ọ̀fẹ́ Olùgbàlà.
Orí ètò lẹ́wà. Ẹ send ló mà. ₦10,000.
665,000.
God bless you, ma. God bless you, ma.
665,000.
665.
Yes, sir.
Ó yá ma, ó yá sir.
670,000.
Ẹ ó yá.
Oore ọ̀fẹ́ Olùgbàlà yìí ni mò ń jẹ́, oore ọ̀fẹ́ rẹ̀ òun ló máa yé mi dùn. Nígbà tí mo ti rò pé ó ti tán fún mi, nígbà tẹ́bi ti rò pé ayé mi ti bàjẹ́, gbogbo ènìyàn ẹ bá mi yìn bàbá yẹn nípa oore ọ̀fẹ́ rẹ̀ ni mo fi ń ṣàkọ. Oore ọ̀fẹ́ rẹ̀ ló máa yé mi dùn, oore ọ̀fẹ́ bàbá ló máa yé mi dùn. Ó tún mi láti máa kọ́ orin ìbí ìbáni. Ògo fọ́lọ́run, hallelujah, a lè fi gbàgbọ́ kọrin náà sókè. Ògo fọ́lọ́run, hallelujah, ọmọ Ọlọ́run nìyẹn tọ́lá tí máa bú sáyọ̀. Ọ̀nà iye wá sí ọkàn wá sáfẹ́rù rẹ̀rẹ̀rẹ̀ nígbò bí ó ṣe àròdè ya fi ọba wa ológo ògo ògo fọ́lọ́run.
680,000.
Ògo fọ́lọ́run, hallelujah.
680,000.
Ó jẹ́ lò.
680,000.
680,000.
Yes, sir.
Ó yá máa kọjá mi Olùgbàlà, ó ti ń gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ̀lẹ́ mi, ìran Ọlọ́run máa ṣe kọjá mi. Jésù Olúwa, Jésù,
Jésù ọmọ Ọlọ́run gbọ́ àdúrà mi.
Àdúrà mi ò
Gbà tí wọ́n bá ń pẹ́ lómi. Ẹ ló sórí ètò lẹ́wà. Ẹ ṣé ma, thank you ma. Yes ma, God bless you ma. Gbé ọ̀dọ̀ kí wọ́n ní sí i.
Tó bá ti ṣèlérí, àkúkú musẹ́. Tó bá ṣèlérí, àkúkú musẹ́. Ọlọ́run tó bá ṣèlérí, àkúkú musẹ́.
Tó bá tẹ̀lé.
Tó bá ṣèlérí, àkúkú.
20,000.
700,000, sir.
700,000.
Yes, sir.
Olùgbàlà.
Ìlérí tó ṣe fánà, ó máa fún lọ́mọ, ó bá nà lọ́mọ.
Ó ṣèlérí bá Abrahamu, ó ní Abrahamu kúrò nílẹ̀ bàbá rẹ̀ láì mọ̀ ibi tó ń lọ. Abrahamu gbọ́ràn ìlérí ọjọ́ pípẹ́ ṣẹ. Tó bá ṣèlérí, àkókò múṣẹ. Ọlọ́run tó bá ṣèlérí, àkókò múṣẹ. Tó bá ṣèlérí, àkókò múṣẹ.
Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Ju gbogbo òrìṣà tí ń bẹ láyé. Lálálá. Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi.
Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Ju gbogbo òrìṣà tó ń bẹ láyé rẹ̀.
Ìlú rẹ̀, orin rẹ̀, ẹ jẹ́ ká jọjó.
Ẹ jẹ́ ká jọjó.
Àrò Jésù ń bẹ níbí, ẹ jẹ́ ká jọjó. 20,000.
720,000.
Ó jẹ́ lò.
720,000. 720,000.
Seven
20,000.
Tó bá jẹ́ tọpẹ́, ẹ jẹ́ ká sọpẹ́ ó yá. Èlò rẹ̀, orin rẹ̀. Tó bá wá jẹ́ tọpẹ́ ńkọ́, ẹ jẹ́ ká jọ ṣe.
10,000.
730,000.
Ẹ jẹ́ ká jọ
Seven 730,000.
730,000. Yes, sir.
10,000.
740,000.
Ẹ
740,000.
Tó bá jẹ́ kí ká dúpẹ́, ẹ jẹ́ ká sọpẹ́. Aláìmoore ni kò ní sọpẹ́. Tó bá jẹ́ tijó, ọ̀rọ̀ Jésù lè jó. Tó bá jẹ́ tijó, ọ̀rọ̀ Jésù lè dẹ́mọ́. Tó bá jẹ́ tèrè, ọ̀rọ̀ Jésù lè ṣe. Tó bá wá jẹ́ tijó, káyín Olúwa. Ìlú rẹ̀ orin ni. Ẹ jẹ́ ká yọ̀ ká jọjọ́. Ìlú rẹ̀ orin ni. Ẹ jẹ́ ká jọjọ́. Gbogbo ayé pátá, ẹ ṣé mo dúpẹ́. Ní Nàìjíríà ní àbí lókè òkun, ọkùnrin wọn ní àbí obìnrin, gbogbo yín pátá jẹ́ ṣe ni mo kí.
Ìjú ẹ̀dá.
Ọlọ́run mà ní ọba rẹ̀ lẹ́sàn-án.
Ẹ̀yin ò tiẹ̀ lè jó.
Tó bá jẹ́ tọwọ́, ẹ jẹ́ ká jù wá. Tó bá jẹ́ tijó, ẹ jẹ́ ká jọjó. Ìlú rẹ̀ orin ni.
Ó dà. Ìjú ẹ̀dá.
Àmọ́ láyọ̀ kan, ẹ jẹ́ ká jọjó. Bójú ẹ bá fọ́, ó jẹ́ máa ronú. Etí ẹ bá di, ó jẹ́ máa ronú. Bó bá lápá mọ́, ó jẹ́ máa ronú. Ṣé ni kò dúpẹ́ fọlọ́run ọ̀run?
Ta ló sọ pé gègé? Wọ́n ní gègé. Èwo ni gègé? Go!
Ẹ jẹ́ ká jọjó. Ṣé ijó ti yá? Ẹ tí ò mọ̀ mi tó bá gbórin dé. Ohun tí mo mọ̀ jẹ́ ni wọ́n ti gbé dédé mọ́lá bó bá jẹ́ ti jó. Ẹ jẹ́ ká jọjó dádì tó bá jẹ́ tèrè. Ẹ jẹ́ ká jọjó bó bá jẹ́. Ẹ jẹ́ ká jọjó yé ìlú rẹ̀.
Níbo? Sóyá ni. Sóyá ni. Níbo? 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 Tá a bá jọ múlẹ̀ ń bíbo.
Ẹjọ́ ni mo jó, ijó ni mo jó nílùú Àkúrẹ́ tẹ́ fún mi lówó. Wọ́n ní àrọ̀ Jésù yìí, ijó ń bẹ nínú àrọ̀.
20,000.
760,000.
Àmọ́ kì í ṣe tèmi.
760,000.
Ijó ń bẹ nínú, ó tún bẹ lẹ́sẹ̀ mi. Tí n bá wo wájú, Tí n bá rọ́mọ mi, inú mi á dùn gidi pé ọmọ mi ò rọ, kò dẹ̀ fọ́ lójú, aya mi ò rọ, kò dẹ̀ di létí. Kí ni ayé mi kò ní sọpẹ́ fún? Tó bá jẹ́ tọpẹ́.
10,000.
770,000, sir.
Ijó ti yá.
770.
Ẹ jẹ́ ká jọjó ìlú rẹ̀ orí ni. Ẹ jẹ́ ká jọjó. Kílẹ̀ wí náà. Ìlú rẹ̀. Ẹ jẹ́ ká jọjó. Ẹ fẹ́
10,000.
780,000.
Pé bàbá ń bẹ lórí Ọlọ́run mi bàbá Ọlọ́run bàbá tí mo mọ̀ tọ́jọ́ ti pẹ́ gidi ló ti ń pa mí, ló ti ń pa mí tipẹ́ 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 ni mo ti mọ̀ pé Ọlọ́run máa ní kò sẹ́ni bọ́ọ̀dì.
780,000, sir.
Ọlọ́run mi, bàbá mi mọ́ Jésù Kristi alágbára, Ọlọ́run ni ó gàjà ayé, ó gàjà èèyàn nígbà tí èèyàn tó ròyìn pin ẹ̀dá rẹ̀ dá ẹ má rẹ̀ dá ẹ má rẹ̀ dá ẹ̀dá pin mọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gan tẹ́ mọ̀ pé Jésù wà lókè? Tẹ́ gbọ́ pé kò bá tẹ́ tìjọ́ ọ, ẹ jẹ́ ká jọjọ́.
20,000.
800,000.
Jésù Olúwa wa.
800,000.
800,000, 800,000 náà donate by ẹni ọ̀wọ̀. Ẹ pè nọ́mbà yín, nọ́mbà tẹ́ ń lò hotline. Ẹ pè nọ́mbà tẹ́ ń lò gangan.
Nọ́mbà mi ni.
Ẹ pè lẹ́ẹ̀mejì. Àwọn tó fẹ́ pè yín, wọ́n fẹ́ pè yín sí show, wọ́n fẹ́ pè yín sí church. Ó yá, ẹ pè nọ́mbà yín.
Nọ́mbà mi ni 0913441796, 091.
Ẹ sọ pé nọ́mbà mi ni.
Nọ́mbà mi, nọ́mbà arọ Jésù gangan tẹ́ ń wò lórí afẹ́fẹ́ yìí, Evangelist Taiwo ní ak ẹni ọ̀wọ̀ arọ Jésù, 091344147596. Nọ́mbà mi nìyẹn, arọ Jésù. Mo dúpẹ́ gan o, God bless you. Ẹ ṣe, ẹkú náwó mi o.
Ìlú rẹ̀, orin rẹ̀.
Ṣẹlá ṣẹlá.
Ẹ wá rọ Jésù yìí, yé mo bá ròde. Arọ Jésù ló ní tèmi o. Ẹni ọ̀wọ̀, yé mo bá ròde o. Ijó ẹ̀ ń wù mí, arọ Jésù yóò dáadáa, yóò dáadáa, yóò dáadáa, kó pakuru mọ́ o. Ẹ wá rọ Jésù yìí, mo bá ròde o. Ẹ wá rọ Jésù yìí, ó ní tèmi o. Ẹni ọ̀wọ̀, yé mo bá ròde o. Ẹni re, ẹni re, ẹni re làárọ̀ Jésù o, ẹni re.
Ẹ jẹ́ ká gbàdúrà fún Ọlọ́run Adémọ́lá náà. Ẹ jẹ́ ká súre fún Adémọ́lá. Mo ti rágbàlá lóríṣiríṣi mìrígé bẹ́ẹ̀ rí. Mo ti lọ sẹ́kùlé rí. Mo ti lọ sóríta. Àgbàlá tí mo mọ̀ re, àgbàlá Gabriel o.
Hello.
Ẹ sọ bẹ́ẹ̀ tí ò mọ̀, ìyanu ń bẹ níbẹ̀ o. Ẹ sọ bẹ́ẹ̀ tí ò mọ̀ wípé ayọ̀ ń bẹ níbẹ̀ o.
Kí n bá yín náà wọn lọ́wọ́.
Ẹ sọ bẹ́ẹ̀ tí ò mọ̀ wípé ìjó ń bẹ níbẹ̀ o.
Wọ́n ní báwọn náà wọ́n 10,000. 10,000.
Ẹ tí ò mọ̀ yín, ẹ ṣáà sọ fún wa.
Yes.
Bó o bá ti dágbàlá Ọlọ́run, ayé rẹ̀ á dùn. Bó o bá ti dágbàlá Ọlọ́run, ayé rẹ̀ á dùn.
Ìjọ yẹn Hello.
Bó o bá ti dágbàlá. Àgbàlá ni o, Àgbàlá Gabriel níbi ìsáàdì mi, Àgbàlá Gabriel.
Hello.
810,000.
Níbi ayọ̀, Àgbàlá Gabriel.
God bless you, ma. Ẹ rà nùgbà o.
Àgbàlá Gabriel, Ọlọ́run Adébọ́lá, tó o bá ti fẹ́ mọ̀, sá máa bọ́ lágbàlá o. Àgbàlá tí mo mọ̀, Àgbàlá Gabriel. Oyin bá níbẹ̀, àgbàlá, àgbàlá Gabriel. Àgbàlá Gabriel mọ̀ rí, Ọlọ́run ti sọ̀rọ̀.
4,000. 4,000 bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ Àgbàlá Gabriel.
Ma.
Ó ní afọ́jú ojú òkú.
Ẹnìkan ní ná wọn 10,000. Ó ní mo ná wọn yìí o.
Láti fẹ́ fowó bà mí jẹ́jọ́. Gbogbo ìgbà tí mo bá wá ló máa ń tọ́jú mi yọ. Àgbàlá Gabriel lọ́lọ́run gbà lọ́wọ́. Ẹni tí ò mọ̀, ẹ pariwo fẹ́ ní kejì yọ. Afọ́jú rí náà, odìdẹ ń sọ̀rọ̀. Ẹ tí ò nílé lórí, ó ń donílé òjijì yọ. Ẹ tí ò lọ́mọ láyé, Ọlọ́run fún lọ́mọ ọ. Ẹni tí ò
Àgbàlá Gabriel yìí o.
Àgbàlá Gabriel yìí o. Ṣe bẹ́lẹ̀ dìbẹ́.
Ó Ìròyìn ayọ̀ làwà tá a ti ń ṣeré. Àrà Jésù ń bẹ níbí. Kí ló ń play báyìí wọlé? Ẹ wá arọ Jésù yìí, mo kí ẹ níbẹ̀. Kó máa rógo lónílé ayé rẹ̀. Ẹ pé arọ Jésù náà, arọ Jésù, arọ Jésù náà, arọ Jésù. Ò ní kúkú tó kú, arọ Jésù. Ò ní faru agbàwẹ̀ o.
Arọ Jésù.
Yóò dáadáa, yóò dáadáa,
Arọ Jésù.
Yóò dáadáa, yóò dáadáa,
Arọ Jésù.
Yóò dáadáa, yóò dáadáa.
Arọ Jésù.
Májọ dáadáa àti Elédùmarè.
Arọ Jésù.
Ọlọ́run ló lọ pẹ́ ọpẹ́ ọpẹ́ mi ọ̀.
Arọ Jésù.
Títí ayé mi ni wọ́n máa yin bàbá.
Arọ Jésù.
Mi ò ní fìgbà kankan má ṣe dúpẹ́
Arọ Jésù. Jésù lọ, hello ta, hello sórí ètò lẹ́wà. God bless you, we love you. Thank you for supporting Evangelist Taiwo ní aka ẹni ọ̀wọ̀ aka Arọ Jésù. Wọ́n ti pe nọ́mbà wọn fún alẹ́ kan tí wọ́n fẹ́ pè wọ́n. He loves you. Eh? Ó yá, ẹgbẹ́ wọn ní ká tún nọ́mbà yín pè, ó yá. Ẹ jẹ́ ká Evangelist Taiwo ní tún nọ́mbà wọn pè, ó yá.
Ah, nọ́mbà mi ni 09134417596, 09134417596. Nọ́mbà àrọ Jésù nìyẹn. Fẹ́ tó bá fẹ́ pè mí, wedding, ìṣílé, òkú àgbà, némì, birthday, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Thank you.
Ògo fún Jésù Kristi ní òkè ọ̀run.
Hallelujah.
Ọlọ́run tó ní ipá àti agbára. Ọlọ́run ò ṣe o fún àánú, fún ojú rere, fún ilé ètò tó ṣe lónà dá fún ọ báyìí.
810,000, sir.
810,000 wà nílẹ̀ fún Evangelist Taiwo ní àwọn èèyàn wá try lọ́sẹ̀ yìí. Ah, sàárà yín, òṣùbà yín, ẹni tíráì. Ọlọ́run yóò san fún yín.
Àmín Jésù.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀, kò ní kọ̀ yín sílẹ̀. Ẹ ó bá àánú pàdé, ẹ ó bá ìrànlọ́wọ́ pàdé, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
I'm coming live to pray for you by 9 p.m. 9 lálẹ́ yìí, mo ń bọ̀ wá pray fún yín. One on one prayer, one on one prophecy. I'm gonna pray for you. Mo lè gbàdúrà gbà pé àdúrà wa ó gbà. A ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run. A ó dẹ̀ rí àánú Ọlọ́run gbà. Thank you so much. Ẹ ṣé ẹ̀ dáadáa, ẹ ṣé ẹ̀. Àwọn èèyàn gbọ́dọ̀ tún arọ Jésù mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ wọn tẹ́lẹ̀, arọ Jésù rẹ̀ ní ọwọ́. God bless you. Nọ́mbà tí ẹ ó pè wá sí 07054900751. Nọ́mbà tí ẹ ó pè foundation sí 07054900751. Account number láti support 0199131544, 0199131544. Support Arọ Jésù. Wọ́n fẹ́ ṣe cassette, wọ́n ṣe video. Please support him. Ẹ̀wọ̀ condition wọn, please support him, please support him the more, please support him. Àjọ rí ànúgbà ní tí owó wọn bá jẹ́ tí àárọ̀ ọ̀la àjẹká mọ̀, a máa post ẹ̀. Ní tí ẹ bá ṣe fún wọn, àjẹkẹ́ mọ̀. Ó yá, hello sir, sórí ètò lẹ́wà. Hello sir, hello sir. Yes sir, daddy, ẹ ra sir, ẹ káàsán. Yes sir.
Mo mọ̀ pé ní nọ́mbà mi ẹ ti mẹ́tọ́.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Mo wo program yín láìpẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣe wọlé láti ṣe.
Yes sir.
Ṣẹ́ni yìí ó ní ìdí wíìchì àṣà.
Wọ́n need kí ni crutches náà ń lò, wọ́n need eléyìí need.
Màá send 20,000.
Wọ́n là máa send 20,000. God bless you. Wọ́n lélẹ̀ láwọn need crutches na need. Wọ́n like which. God bless you sir. Ẹ ṣé sir, God bless you. Ẹ ṣé daddy. Yes sir. O wọ́n jẹ́ eight hundred and Eight hundred and ₦830,000.
30,000, sir. 30,000, sir.
God bless you. We love you. Take care. I love you. I.